الرحمن الرحيم. وإذ قال عيسى بن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد. فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. رب قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. زمرتي علي ونفسي لك من دون المروهي زمرتي أنت مرادي في الصباح والمساء. أنت قد أحسنت صنعا لترادون لعناه أنت فخري في الأنام في أمامي وورائي. لك لك دوما يقول شاكرا لك في العطاء وجزاك الله عني زمرتي خير الجزاء. دائما أرجو من الله بالنبي بديع دياهي فضله والعون منه.
لك من دون انتهاء واغفرن الأبواجيا يوسف رب الباهي ثم ديكو فاعف عنه خالقي رب السماء. صل سلم على النبي محمد وآله آل الهدايا وصحبه الطيبين وآله آل الهدايا وصحبه الطيبين. Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ṣéhù Làbíbù Ìṣọ̀lá Àdámàláwọ̀ àyàtàkùn jẹ́ ká rí bàbá pẹ́ wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ṣéhù Làbíbù Ìṣọ̀lá Àdámàláwọ̀ àyàtàkùn jẹ́ ká rí bàbá. Àdájì náà ti ń yé ènìyàn tó bá ti dògbò ayé. Ibẹ̀ lẹ́rú tí ń dọ́mọ ìdùnnú tá tún padà dògo. Àmú ìmọ̀gán ṣe bá gbà jìnnà ní aláwọ̀ àbẹ́sí. Káwọn èèyàn ń bu nínú ẹ̀ṣẹ̀ mi tó kárí àgbáyé. Ẹ̀sìn gan ṣe bá gbà jìnpinlẹ̀ tó gbósùn nà lérí. Àbí ta ló máa ń dáhùn gbọ̀n sí tàtúrà ìyàwó? Láwàní nínú súnà nàbì ni ṣe bá gbàjì ló ń wí. Ogún tí wọ́n jẹ́ lágbàjì máa ní kakọ́ níyàn ní kéwù. Ká mọ̀nà ká tún fi ní mọ̀nà ẹ̀ka gbàjì kú iṣẹ́. Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ṣéhù Làbíbù Ìṣọ̀lá Àdàmọ́lá wàyà tàwọn jẹ́ ká rí bàbá pẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
Allah.
بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد نور الدارين وروح الكونين ووارث الثقلين وإمام الحرمين الشريفين وعلى آله وأصحابه وسلم.
Àmín. ولد الهدى فالكائنات ضياء
Bẹ́ẹ̀ni,
وفم زمان تبسم وثناء.
tí bá ṣe pé kálukú sáfẹ́ wú tiẹ̀, ọ̀rọ̀ tá a ti ń gbọ́ látòru ó ti tó.
أوه والملأ الملائك حوله
Ṣùgbọ́n ó dáa kí kálukú sọ tiẹ̀. Pé wọn ò mọnú mọ́ nísìnyí, ojú làwọn èèyàn ń rí.
للدين والدنيا به بشراه.
Ẹ̀mí mi ti sọ̀rọ̀, ara mi ti sọ̀rọ̀, gbogbo àwọn èèyàn kan ti sọ̀rọ̀ lórí èmi ní sísítẹ̀mù kan tí bá ti rí tó ti satisfy mi, ara mi ò ní yá mọ́.
كالجيد ذكرك
Wọ́n ti àṣálà rẹ̀ sí mọ́sílà pé èmi náà mò ń sọ yẹn.
يا حبيبي لم يزل.
Tó bá yẹ pé àwọn tí wọ́n ń sọ látòru ò bá rí sọ dáadáa, èèyàn náà ó kẹ́mọ̀ tiẹ̀ kalẹ̀ pé jẹ́ tó bá yá kémi ó tún egbò ẹ̀ ṣe, eléyìí ti dàrú. But láti àòru àwọn èèyàn ti ṣe tó ti dàrú,
الله.
ó ti dáa jù. Ṣé ò nídìí pé kéèyàn lẹ́hùn fẹ́ ṣe tiẹ̀? Abẹ́rẹ́ kan ti tó aláàárẹ̀ ìwòsàn tó bá ti di pé torí pé ìjòkó dàbí màrídù ni aláàárẹ̀, ẹ bá ti torí pé ẹ sáà ní abẹ́rẹ́ lẹ̀ tó pọ̀, ẹ bá ti kó òbó yóò kú o.
تزكي القلوب مهابة وجمالا.
Bàbá àgbà ní korokoro
أدام الله حياته.
irú sí Èyí tá a tún ṣe yìí, abiyamọ ló mú yín gbà wọlé.
Allah.
Wàlá abiyamọ ni. Èyí tá lọ dárun mọ́jú sí yóò jẹ́ kí wọ́n tó abọ́ sí iwájú mẹ́wọ̀n ni. Tí wọ́n mọ̀ sókè àwọn ìyàwó nulẹ̀, àwọn kéwù, àwọn àfa, owó tàwọn ẹlẹ́yà, owó tàwọn kéde kan, àwọn opó. Ó bẹ̀rẹ̀ ní ìgbà tó ń dáko yín látòrú nísì. Ṣùgbọ́n àfikẹ́ bá wa lò gbàdá ń lò yìí, tí ìbá ti bẹ́ẹ̀, àbá mi èèyàn láìkì ẹ̀ pé kí ẹ̀ máa rí lóde, àmọ́ èèyàn pàtì torí gbogbo nígbà òṣùlùmù yín wọlé.
Yá máa sàlákìtù.
Òṣùlùmù tá ń lò yìí, òṣùlùmù tí àwọn èèyàn ń lò ń ta ní sínú tó bá di tiwantiwa, adájọ́ tẹ̀kìlì díà máa ṣe lọ. Bọ́ kẹ́yìn láìkì bàbá rẹ̀, kó láìkì àbá rẹ̀, kó wù kó jókòó bí nǹkan òun, kó sì fẹ́ lo òṣùlùmù jẹ̀dí. Ẹ wo yẹn tí sọ̀rọ̀ láti ẹ̀kan tẹ́ wá ń dọ̀rọ̀ sára bí ọ̀tá àbọ̀n.
Allah.
Ẹ ti bá ń sọ̀rọ̀ ní gbádùn, ẹ ti ń gbọ́rọ̀ gbádùn. Ẹ mà bí àbẹ tó jẹ́ pé ọ̀rọ̀ padà kàn àmọ́ ò tí ì gbé fún yóò máa gbádùn àwọn tí ń sọ ó mọ̀ pé òun náà sábì tó bọ̀ ẹni tí máa jò níta lọ tí á fi kó yà yìí kò lè gbádùn ẹ o, tí bá ń rẹ́rìn ẹ fura sẹ́rìn rẹ o.
Allah.
Mo já yín dánù ọba ti gbowó tó sọ̀rọ̀ tó gbowó fáwọn tí ọ̀rọ̀ kan o kẹjọ pé o láì jẹ́ bẹ́ẹ̀ ó ṣe ọ̀sán mi o.
Yá máa sàlákìtù nájà وسبيله.
Àwọn ará Amẹ́ríkà kọ́ àwọn bàbá yìí ti wọn ẹ kú gbádùn Amẹ́ríkà o, ẹ pàwọn ti sínú ooru Nàìjíríà ọ̀dà Ọlọ́run ọ̀dà o.
يا ما سلكت ناجه وسبيله.
Àwọn àgbà ní korokoro ẹ̀ sì máa wú.
أدام الله حياته.
Àṣeyọrí lè kó báyẹn gbà mí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó lè kó báyẹn.
Nínú tó lè akramakumullah.
Mú bọ̀, mú bọ̀. Èyí ó dẹni lẹ̀ tí ò ní díyàn kan mọ́.
Àṣeyọrí ni kó bá yàn tẹ́yìn ó dẹni lẹ̀ tí ò ní ní kankan mọ́.
Wọ́n máa gbé agbádá àwọn ẹni àná sí ọmọ ẹ̀ òní lọ́rùn tí ò bá ṣọ́ra yóò fi yóò kọ́ lẹ́tà yóò wà gbé ṣubú.
Tọ́ba jẹ́ agbádá àwọn ẹni ànásọ́mọ òní lọ́hùn tí ò bá sọ̀rọ̀ yóò fi ní ó kọ́ lẹ́sẹ̀ ló dẹ̀ ṣubú.
Ẹ bá lómi tọ́lọ́run ò bá dá lóhùn nínú ìjọ yìí tí ò fún ní nǹkan kan, kò fún lọ́mọ kéwú, kò fún ní ọmọ, kò fún lẹ́lẹ́hà gidi, kò fún lẹ́lẹ́hà bí gidi. Ọlọ́run ṣàánú ẹ̀ ni o. Àwọn kan tí mo kàkà lẹ̀ yìí tí wọ́n fún yàn ní jẹ̀ níwù rẹ̀ nígbà míì ó lè tìyàn ṣubú o tí ò ní ní ọ̀la mọ́.
Ó lè tìyàn ṣubú tí ò dẹ̀ ní lọ́la mọ́.
Ọ̀pọ̀ ọmọ kéwú máa ń ti ẹlòmíì láyà, ẹni tó yẹ kó kúnlẹ̀ kó kí kò ní kí mọ́, yóò máa kí ní pé sàlámù alaykum àti wà lẹ́bù àti lẹ́bù o, kò sí tó lé ní no ẹ̀yin wá ló wà o, tó bá ṣe bí pé àjọ wà lẹ́bù ó di sùfúrù ni o.
Kò sí tó lé ní ẹ̀yìn wa ló wà tó o bá ṣe nípa àjọ wà lẹ́wù wá di ṣubú. Tó ní ní nǹkan kan mọ́.
Ẹ máa kí àjàgbé, ẹ máa kí bàbá wọn nígun, wòlíì ni bàbá wọn nígun, ah káì, wòlíì ni bàbá wọn nígun, tí a bá dá léèyàn mọ̀lẹ́kà ni ó jẹ́.
Wọlé ni bàbá àgbà lámúnigun tólúwa mi ò bá dá wọn léèyàn màláìkà ní máa jẹ́.
Wàláì.
Afọlọ́n búra.
Kò ní jáde jẹ̀nu sọ bẹ́ẹ̀.
Wọn ò ní jẹ́rìí jànú màláìkà ní máa jẹ́.
Mọ̀lẹ́kà ni ó jẹ́. Nínú àwọn mọ̀lẹ́kà kò wá lè má jẹ́ kankan ju Jìbìrìlù lọ.
Nínú àwọn màláìkà yẹn wọn ò lè má jẹ́ kankan ju Jìbìrìlù lọ. Ní bàbá àgbà lámúnigun tóní.
Ọlọ́run tó ní. Ẹ wọ́n bá ṣe kẹ́ ẹ tó, ẹ wọ́n bá ṣe fún ní nǹkan tó, wọ́n fún yàrá àfáà rẹ̀ gan lọ, síbẹ̀síbẹ̀ kò tà wọ́n láyà, àṣeyọrí yóò kó bá.
Àṣeyọrí òkú bàbá àgbà lámúnigun.
Nǹkan tó ń fún ẹ yẹn tó fi ń wú yẹn, tọ́wọ́n bá ṣe mẹ̀dọ̀, wọ́n gbà lọ́wọ́ ẹ, wọ́n lè má gbà lọ́wọ́ rẹ ní lójú ayé rẹ, àmọ́ ọmọ rẹ ò ní rí lò, ẹ wà padà padà sí zero.
Tó o bá ti ṣe mẹ́jọ pẹ̀lú tágbé fún ẹ tó fi ń gara yẹn wá gbà á tí wọn bá gbà lójú ayé ọmọ yìí ò ní lílò.
Wàláì.
Ẹ padà sódo.
Náà fẹ́ fínísì èèyàn, wọn ò ní láti fẹ́ pọ́n lé kó rápọ́n lé kú, wọn ò ní gbà á lọ́wọ́ òun gangan gan, ó jẹ́ kó lò tán pé máa ṣe òrì rẹ lọ, sọgbọ́ máa dá ogun lẹ̀ rú, máa tú eku sí wa nímú, ó ti gbọ́, má wọrí, wọ́n wàá fún un nígbà tó fi kú, yóò lo champion yóò gbé lọ, àmọ́ ẹni tó bá fi sáàyè rẹ̀ kò ní rí lò, àfà ilé bá túká.
Ilé ò bá da horo.
Ebi kò ti tán náà ni.
Tẹ̀bí kò ti tán ni.
Wọ́n ní ọlọ́pàá ní kó máa sójú tán, olóògbà horo, olóògbà kọ̀rọ̀, ebi kò ti dé.
Tẹ̀bí kò ti délé ẹjọ́.
Ebi kò tán náà fẹ́ fún ọ, ọmọ náà ló sì fẹ́ fi délé, ó dà ọmọ ò ní rí mú, ó wà ní wíwá ogun tá a fẹ́ kó tán náà rẹ̀ kó tán. Àjàgbé àfà
الله حياته.
Àwọn alámúnigun mo fẹ́ pé òde náà ti máa ń gbádùn ní gbádùn ni.
Allah.
Tẹ́lẹ̀ bá wọn níbẹ̀ nílé nísì, wọ́n lè wà níbi yàrá sẹ́yìn ó kàn kí àwọn tó wọ pálọ̀ wọn nínú tí wọ́n kàn fún ìkàlẹ̀ bẹ́ẹ̀ 4 or 5 hours. Kò sí nǹkan gbádùn gan lẹ́yìn bẹ́ẹ̀dì tí wọ́n ní kí wọ́n fi ná ọrùn wọn. Ó tún wá ra ọ̀la kalẹ̀ nísìn. Ọlọ́run yẹn bá nǹkan jẹ́ yóò sì wá lọ́la tọ́lọ́run wà ní kámílógún mọ́tà mílógún mọ́ láéláé kò lè rí bẹ́ẹ̀ kò rà á.
Kò rà yóò ṣe wá dọ́là tó lọ́wọ́ ní kámúnigun má jámúnigun má kò lè rí bẹ́ẹ̀.
Bàbá ní korokoro ilé yín ò lè dà tán o, nítorí pé ẹ máa wú ẹ ò wú rárá. Wọ́n bá bùn yẹn ní téèyàn ó fi wú tó bá fi lè wú. Wọn ò fẹ́ kó wú náà fi fún ọ ní ní téèyàn fi wú. Wọn yẹn fún yẹn ní nǹkan tó fi wú kí yẹn tó máa wú mọ́. Ọba wú lọ bẹ́ẹ̀ ni.
Wọ́n ẹ fún yàn ní téèyàn ó fi wú kéèyàn tí wọ́n máa wú má tó bá ilé wú ó ṣe tán àti bẹ́ẹ̀.
Ó bẹ́ẹ̀ nìyẹn.
Wọ́n bẹ́ẹ̀ nìyẹn.
Ó bẹ́ẹ̀ bá ní tí wọ́n fún jẹ́ nìyẹn.
Ẹni tí wọn ò fún ọ fẹ́ máa bá nú jẹ́.
Ẹni tí wọ́n ti ní pé tí wọ́n ti fún ní nǹkan yóò máa wú wọn ní fún un.
Ẹni tó bá ti fojú rí pé tó bá ti bú ní ìkẹyìn ó máa wú wọn ní fún.
Wọ́n bá ti mistake fún wọn gbàgbà lọ́wọ́ ẹ̀.
Wọ́n á gbà.
Láti òru ẹ wá jókòó lẹ̀ arúgbó wa ń sọ̀rọ̀ wọ́n ń sọ̀rọ̀. Ọmọ mọ bí oró ìbọn ọ̀rọ̀ ṣe máa ń rí ni ó ju oró ìbọn èbó lọ. Wọ́n bá tàyàn níbọn ọ̀rọ̀ gbà míì àbí kó dúró kó sọ tiẹ̀ kó tó lọ o láì jẹ́ bẹ́ẹ̀ ó lè kú fún ọ next year o.
Kó tó di next year lè ti lọ.
Torí ẹ̀mí ò jẹ́ kó tutù. Wọ́n fẹ́ fún yẹn ní respect pé mi fẹ́ dá ẹni lóhùn mi ní wò rárá ni.
Àníwò bẹ̀.
Bọ̀ ké tí mo mọ̀ pé o ti sọ̀rọ̀ tí mo gbà wá pè mí tó máa pẹ́ jà fún wa má dàgbọ́ ẹni gbàgbàgbà.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹgbẹ́ the next year báyìí ẹnu ló dàrọ̀ ni o ní sọ̀rọ̀ kí láyé rẹ̀ mọ́.
Ó nílé sọ̀rọ̀ mọ́.
Tó bá fún ọ̀rọ̀ ní sùúrù lórí social media pé ẹ tó bá yà mọ̀ sọ ẹ̀yẹ́ sọ̀rọ̀ tó lálẹ́ àná ọ̀wá ni ó dàrọ̀ kó tó sọ tiẹ̀. Alẹ́ òun ni kó wọlé àní kó bọ́ sórí nẹ́ẹ̀tì. Láì jẹ́ bẹ́ẹ̀ ìfọ́ aago 7 àwọn kan ti déwé náà lágbàá fẹ́ rí yín ni ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí náà ni ọ̀rọ̀ kí ni ẹni sùúrù mú bọ̀ ọ wọlé ìrọ̀sẹ̀ láìpù tí mi ẹ̀yà ẹ parí ìjà.
Ẹ parí ìjà fún wa báwọn.
Ó sì á sọ̀rọ̀ tó máa lọ. Ó ní lọ náà.
Ó ní.
Wọ́n gbà pẹ́.
Wọ́n á mú ẹ mọ́lẹ̀.
Wọ́n fọ́lọ̀ mọ́lẹ̀.
Wọ́n ti fọ́ọ̀lù ẹ.
Ó sì máa lọ.
Ó máa lọ kẹ̀.
Tó sọ̀rọ̀ sí ló máa lọ.
Ó máa.
Láíláí ìjà wọn ò tí ì fẹ́ parí. Ẹjẹ́ sọ tèmi náà kí á parí ẹ̀. Ẹ try o.
Adamallahu hayatahu.
Wallahi ẹ try. Èmi ò tiẹ̀ mọ torí náà pé bàbá wa ọ̀kan lọ́mọ ìwà lèmi fi di títí wọn. Mi ò mọ bọ́mọ kéwú lé korokoro ni wọ́n ni ọmọ wọn ni wọ́n ni ọmọ ó lágbára èwo lélẹ́yìí.
ومثله لك لم أر في المعالي.
Ọlọ́run akẹ́ yóò kùn yín lọ́mọ gidi nínú ilé yín. Arákùnrin ẹ̀ ibi ẹ̀yin ṣe rí òun tọ́lá ń tún yọ àfáà níbẹ̀ tí èsì pé mùsùlùmí gẹ́gẹ́ náà ti jáde wọ́n lè ti stọ́ọ̀pù yín o.
Allah. Bí lẹ́yìn ṣe rí yẹn, tọ́lọ̀ tún wá yọ àfáà níbẹ̀.
Tí ò jẹ́ pé mùsùlùmí gẹ́gẹ́
Tí yóò jẹ́ níbi mùsùlùmí yín gẹ́gẹ́gẹ́gẹ́, wọ́n lè dìsọ́pù yín.
lọ ẹ sì kánkọ̀ wọn ti ẹ ní rí sè.
Ẹ ní ìṣe.
Àfà ìgbẹ́ mi ó lò fẹ́ jà ní yóò hàṣọ fúrọ̀.
Yóò há sí ẹ fúrọ̀.
Ó máa gbìn.
Ó dín dín dín.
Ọlọ́run ni ọ máa gbìn ọ máa ya ìròbó.
Ó ya òròbó.
Eléyìí ò ní jáde bá.
Kò ní jáde.
Àgbákò tí ó sọ ní òun fi ilẹ̀ yóò dó sí ìkọ̀rọ̀ nílẹ̀ òun náà kó mọ gbádùn jẹ náà ọba lọ́ọ̀yà ọ̀yà ìròbó ni.
Ó yọ òròbó.
Ó fún ní ìgbà òun yà.
Ó ní ìyà.
Bó ṣe ń gbìn òun.
Bó ṣe ń dín.
Òun máa lòkè.
Ó máa lòkè.
Bó ṣe ń gbìn òun.
Bó ṣe ń dín.
Òun máa lòkè.
Ó máa lòkè.
Bó ṣe ń gbìn òun.
Bó ṣe ń gbìn.
Mo fẹ́ yára nu ó fà òun lọ bí fún rẹ nu.
Omi fìlà ńlá kà lámú àfìlì máa lì.
Bàbá ẹ̀yin ni mo fẹ́ kí gan lónìí yìí wàláì.
Aláta ajá
Ẹ sáfà lásán.
kàtà àjíkẹ́ fìlì jàlálì.
Mo bá àfa gbà korokoro àgbàdo lọ́dọ̀ Ọlọ́run tí wọn ò lákọ̀ọ́ bí mi tí ó gun orí wọn jẹ yín lọ.
Allah.
Tó bá jẹ́ lómi ni ó bàjẹ́.
Ó máa bàjẹ́ tó bá jẹ́ lómi.
Ọlọ́run bọ́lá ti ṣe amúnigun ló ṣe fún yín. Kò sí ẹni tó lè gun orí mímbàdí amúnigun ju àjàgbéhùn náà lọ.
Kò sí ẹni tó lè gorí mú bàrí amúnigun ju bàbá àgbàlá amúnigun tòní lọ.
Dọ́gbù ẹ̀yìn nílò ẹ́ńjìnì pléènì
Ẹ́ńjìnì pléènì ní bẹ́ẹ̀ Ó wá jẹ́ tírípù.
ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ó wá jẹ́ tírípù. Láti àbá bí 40 ọdún ó lé sẹ́yìn.
40 years lẹ́sẹ̀yìn.
Ẹyọ kan ní yìí ń lò.
Ẹyọ kẹlẹ́ sí lò.
Okùn méjì extra.
Okùn méjì extra.
Ní àjàgbé ní sọ.
Bàbá àgbàlá amúnigun tòní.
Sùmùràtì ọba láìpẹ́ bàrà amúnigun yóò sì òfò.
Gidi.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Òfò gidi.
Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ láìkí wọn pọ̀ sọ fún mọ̀.
Ìwọ náà ní sẹ́pẹ̀ fún.
Ìwọ gángan tó o láìkí wọn wàá sí òfò gidi.
Kílókè mi, àwọn máa ti sáìn fa.
Àti sáyìn.
Àwọn ti sáìn fa. Kílókè ń pẹ̀lú pé ọ̀rọ̀ kan le, ọ̀rọ̀ kan ò le. Èmi náà le. Ǹjí tàbí ṣí dàtẹ̀ àná aṣojú àríkà.
Tó o bá wá bá wa nílé, àwọn gan tó wá bá gan wa gan lè fún wa lára wa.
Which level? Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Sọ̀rọ̀ irú kí nìyẹn?
Ṣé bó láìkí bẹ́ẹ̀ lọ́yìn náà?
Àjọgbá tira wa.
Ẹ jẹ́ mẹ́ta jẹ́ kó mẹ́ta jẹ́ wọ́n wà náà ni.
Omi tí láwùú láàkà làmú àfìlì máa lè.
Abákorokoro mo ń bọ̀ sírù abákorokoro, ah, ó yẹ ká ti sú yín gan. Àwọn fẹ́ ṣe tata nílẹ̀ yìí, wọ́n ní ká wá ọ̀pọ̀lọ́ àtúndìdé, àmọ̀tẹ́kùn àtúndìdé. Ó yẹ ká ẹ máa kóró ojú àwa sì mọ̀ yẹn wò tó bàbá kí n gẹ̀ẹ́tì ẹ̀. Nǹkan méjì ni kò má ṣe.
Má ṣe nǹkan méjì tó bá fẹ́ já gẹ̀ẹ́tì ẹ.
Pé irú yẹn tó jẹ́ ni.
Pé wọ́n yẹn tó jẹ́ nì.
Má sọ̀rọ̀.
Má sọ̀rọ̀.
Sì má yà ojú.
Má yájú díjú. Tó o bá ti ṣe méjèèjì wọn àní gẹ̀ẹ́tì ẹ.
Tó ẹ bẹ́ẹ̀ ni.
Tó o bá ti ṣe méjèèjì yẹn àní gẹ̀ẹ́tì ẹ.
Tó ti sọ tó tó sì yà ojú báyìí tí ì rí ojú ojú rẹ báyìí.
Tó sọ̀rọ̀ tó sì lajú. Táàrí.
Mi ní mọ̀ ọ́n tó jẹ́.
Àní máa wọ́n yẹn tó jẹ́.
Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ìtumọ̀ sọ body language.
Body language àti máa sọ.
Ọ̀gá mi kò lè sọ̀rọ̀ lóòótọ́, àbùkámù ni ó tún wájà, àmọ́ kò lójú, kò sí lẹ́nu. Àmọ́ ẹ mọ̀ pé Ọlọ́run ló máa fọ́ lójú tó sì gba ọ̀rọ̀ ní ẹnu rẹ̀. Ara rẹ̀ wọ́n sọ fún mi pé olórí ibú, olórí ibú yóò mọ̀
Yóò máa fẹ̀. Ìjọba.
Ẹ máa ta wá ní, ẹ máa kà wá ní gbẹ̀gbẹ́. Ẹ bá kà wá ní gbẹ̀gbẹ́ à ń délé wọn mọ́. Yóò máa gbúrò wá ń bò mí, yóò máa dùn pé àwọn wájú wọn ni àwọn ló lé wa náà.
Wọ́n ló lé wa.
À ń dààmú ara wa fi pa àwọn èèyàn lé ara yẹ sọ bẹ́ẹ̀.
À ń dààmú ara wa tá a fi ń pàwọn èèyàn lé ní àráyé rẹ̀.
Torí karamu tẹ rí òun, karamu tẹ rí òun, tàbá dúdú ni a bá ti pín lọ máa ń já ilé ìka fàrú ilé yìí, màmá ń jà fáàkà fàrú dàá ni o. Táwa bí wọn alágbàjì jù báyìí náà lọ ẹ̀ kí wàá lórí dé ṣèbí ìbílẹ̀ ayé náà ní tó o bá lákànlé wà lára àwọn èèyàn pa ó tì ní.
Tó o bá lápẹ̀lẹ́ ìwà lára àwọn èèyàn máa pẹ́ tì.
So ebi tó o bá tẹ̀lé ṣàdúrà fún wa, àtúndé gbègbè rẹ torí olórí ibú náà o lè ṣàdúrà wèrè èpè ló tún bá wà. Ẹ dákun kú mú elépè lé ẹ wọn họ Àfẹ elépè.
Ẹ máa họ. Àfẹ́ elépè.
Ó tún pè.
Aláàtàjà kàtà àdìkà fìlì jàlálì.
Bàbá korokoro.
Àdàmọ́lọ́wọ́ hayàtọ̀.
Ẹ mọ tó yẹ láàkì yẹn kí n sọ fún yín.
Akramakumullah.
Yín sọ fún yín lónìí.
A máa sọ lónìí.
Abẹ́yẹ ọmọ sẹ́rí ọ̀làmímọ̀ ọ̀làmímọ̀ wọ́n lè kú sí àbáwọn yẹn yẹn.
Allah.
Ọ̀làmímọ̀ fẹ́ yà fún mi lẹ́yìn korokoro náà ni tí bá dọ́dọ̀ ọ̀làmímọ̀ báyìí làwọn sọ̀rọ̀ kan ká tó parí ọ̀rọ̀ àti tó mọ̀ lọlé ọ̀yìn lágbo korokoro ní 30 times.
Wọ́n dàpọ̀ wọn.
Àbá korokoro sọmọ ògì tani jẹ́ àbá korokoro yìí sọ̀rọ̀ kébì ògùn náà bíi èmi wá síbẹ̀ gbàtà àwọn akọ́sí mo kó délé ni mo tó wá sọ́nà area yìí mi dé ogun bí ara ẹ̀ tẹ́lẹ̀. Ọmọ àtẹnumọ́ korokoro ẹlẹ́kẹ̀ẹ́ tí mo fi láìkí ni pé ẹ láìkí bara mi.
Allah.
Ẹni tí o bá láìkí bara mi wọ ẹ ní láìkí ẹ.
Àní nífẹ̀ẹ́ ní tó ẹ ní nífẹ̀ẹ́ tó o bá ti nífẹ̀ẹ́ bàbá àgbà lámúnigun.
Mo wádìí yín gan ni o, èmi ò lè báyàn ṣe kí tí wàá yìn ọ́ títí bẹ́ẹ̀ nu mi sọ pé èèyàn rẹ ni ọ́ lọ́lẹ́ mi ò lè sọ pé bá kẹlẹ̀ yẹn rí kí tó tẹ̀jẹ̀ èmi ṣe. Kọ́dà kémi àti ẹja mi ní tẹ̀jẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ẹ mọ̀ pé ẹ mọ̀ sọ fún ayé pé ọ̀dà, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí mi àti ẹ̀ à ń jà ní.
À ń jà.
Ṣùgbọ́n èèyàn rẹ̀ mo wádìí yín, mo á rí pé ẹ láìpẹ́ wà lánàá kò tó mi.
Àwọn àdìyìn àwọn ìgbẹ́ nífẹ̀ẹ́ bàbá àgbà lámúnigun tòní.
Ẹ kàlẹ́ má ní káàkiri ogun sùnmùràtù mi ni o kọ́s ọlọ́tẹ̀ ti pọ̀ jù náà Ọlọ́run fi ń yinrin ògiri lẹ́lòmíì ibi náà ti fún lágbára ní tó ń ta rọ́bà sí. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ kú láéláé mọ́ pàjágbé.
Àmín.
Sáàtì àdágún mọ́ gbàjágbé bàbá lámúnigun.
Má gbàjàgbé.
Olúwa.
Má gbàjàgbé. Sàtí àdákùn má gbàjàgbé. Bàbá lámúnigun.
Má gbàjágbé Olúwa.
Má gbàjàgbé.
Olúwa.
Má gbàjàgbé.
Ọmọ kájú ní àdàbí.
Má gbàjàgbé.
Ọmọ kájú ní Wa Kọ́lápọ̀ rahimahullah.
Àmín.
Àti khalifa wọn tó wà ń kalẹ̀ tí ẹ ṣiṣẹ́ lára fáwa ọ̀kan lọ́mọ látòrú náà nísìn. Ayọ̀kúnlá èlò lè ti gbà. Ẹ kàn wá jókòó sọ̀rọ̀ ọmọ ni. Òṣùlùkù tá a bá gbé dé yìí, òṣùlùkù tá a gbé ẹ gbà kámú ni. Ẹ gbà kámú ni o. Ẹ ṣe òṣùlùkù ṣẹ́gẹ́dẹ̀ tó wà náà lọ náwó ń ta. Wọ́n sì wà wọ́n lọ́dún mọ ya ẹ̀sùn káàfà àti lọ. Àfikán ní káwa náà wá máa ń já ìlé ká fàrú ìlé yìí.
Ẹ bá ti wá.
Bá wa àgbà Kọ́lápọ̀ ọlọ́jẹ́ kẹ́mi yóò gùn.
Àmín.
Ìjọ tí mo kọ́kọ́ pàdé àwọn akọ́lápọ̀ lámúnigun, ẹnìkan sọ pé ẹnìkan wà bẹ́ẹ̀ bí wọ́n jọ mí dáadáa. Tí mo wá wá sílẹ̀ yìí kan ọ̀dọ̀ wa ọ̀dọ̀ yìí náà mo wá. Àbá akọ́lápọ̀ wa ń sọ fúnra wọn pé àgàmọ́ lọ kí mo jọ yín mo á wò mo ní àbá àtọ́fẹ́ mi ní òye làmúnigun náà ni ó tọ́ nípa. But ẹ máa ní wèrè gidi ni o. Ẹ ní sóko gan. Sóko tí wà lórí yẹn yóò kọjá tó ní àṣìṣù. Torí pé ní àbá ti màṣíṣù pàdé yín yóò wí nìyẹn o. Ẹni tí yóò bá jọ olúwa yóò palẹ̀ mọ́. Àwọn ọ̀gbánù àwọn akọ́lápọ̀ ẹ kú oríire, ẹ wá dúró tọ́lọ̀ fún yín, tọ́lọ̀ fún yín. Ẹ ṣe débẹ̀, wọ́n máa ṣe fún yín bẹ́ẹ̀.
Ẹ ṣe débẹ̀, wọ́n máa ṣe fún yín débẹ̀ ni.
Àwọn tó wá máa lọ kó àwọn àbá kan wá tí wọ́n máa fà dọ́là ṣéwù sùfíà kan lé lórí. Tó máa ẹ ẹ lè wọ́n lè kó yín jókòó báwọn sọ́kàn máa kó kókó ọ̀rọ̀ bò yín láti alẹ́ di àyè sí tí ò ní bá yín ní ara mu. So gbogbo àwọn tí wọ́n invite wa, àwọn tó máa orí máa yín ni. Àwọn kan wà wọ́n wà sí ni wọ́n jọra wọn lójú jẹ́ pé kò sáà fún àtàwọn gbà kó ó tóbi. Wọ́n lò yín mọ́ ilẹ̀ ni wọ́n á kó ọmọ kí wọ́n ju yín.
Allah.
Ẹ dákun ẹ wọ ṣẹgbọ́ ẹ ẹ bá pè ẹ tẹ́ bá tún ní mọ yàrá fún ẹ má pè débi o, wọ́n máa wọlé tẹ kọ́.
Ẹni tí ò bá ti ní mọ yàrá fún yín, ẹ má pẹ́ débí yìí kó mọ̀ wá wọlé tẹ́ kọ́.
Mo kọ bàbá kan láti rí ìfẹ́ sọ báyìí ni mo ní mo ti sọ́dẹ̀ méjì tí ń bẹ̀ mí kékeré dákun ọ̀rọ̀ yẹn ti lọ kí dákun kí má yẹ kó tún máa tuntun mọ́. Bá a ti wá lórí náà ni sùmátù méjì náà ni ó bá pe àwọn àbá kan, ó bá pe wèrè kan. Wèrè yẹn là ń sọ gbogbo àwọn náà kàlí, ó là ń sọ, ó lẹ̀ ń sọ gára kíké ìmọ̀ kéwù, ó lẹ̀ ń pèrè ẹ̀ nìkan pé táwọn ti kéwù táwọn ọ̀dọ̀ àwọn ni wọ́n ti wá jà dáadáa ìwọ̀n mú ni. Kí lẹ́yìn ti tẹ̀lé dídú rẹ̀ bí kìdí kò fẹ́ dà fún ọ ni. Ó ní ẹ̀ sábà ẹ pa máìkì yẹn náà nígbà òun yẹn kò bá ara mú bí àtẹ́kẹ́ wọn ti ń ṣe sùúrù bọ̀ ọ̀rọ̀ òtí ìfẹ́ kàn mí ó kàn á padà sálọ ni. Lẹ́yìn kéwù àwọn àfa kò sí ẹ̀kan mọ́.
Lẹ́yìn kí àwọn àfáà kò sí nǹkan kan mọ́.
Wọ́n máa lóyin kíni kan làwùtì fún wa, kíni kan màwùtì, kíni kan tẹ, kíni kan jàbàrùtì, kíni kan kan jàbàrùtì màwùtì, kíni kan làwùtì. Lẹ́yìn kó lọ́kẹ́ yà kú olú yá yàkùnrin tùbí yú dárí.
Yùdárí.
Tó bá ti kẹ́yìn kọ́ mi.
Tó o bá ti kẹ́yìn kó bí.
Alimuri tẹ̀yí máa sùn bàtà gàfárì.
Alimuritaji masubata gafari.
Wọ́n máa ròyìn náà kàdí kan náà kàdí tí wọn náà sàtúntò kò jẹ́ fún wọn náà. Ọ àfi náà kàdí pé àwọn akéwà lọ.
Láńkẹ́lí tó ń sà. Ó fi bọ́ wọn lọ.
Ó yà wèrè ni.
Wèrè ń ṣe.
Mo ní àbá ìwọlẹ̀ tí àbá yìí náà tẹ́ fi wá bí. Ẹ mọ̀ pé íńtẹ̀ǹsẹ̀ yìí wọ́n ti bá yín kọ́, òun ti bá yín parẹ́.
Ìtẹ́ ń ṣe yìí wọ́n ti bá yín kọ́, òun ti bá yín parẹ́.
Wọ́n á ní ẹ òun kàn fẹ́ ròyìn yín sì mí ní yín sì mí kọ́ ẹ sọ̀rọ̀ nínú kẹsàn kí mọ́tò tọ́lì lè ṣe yìí kárasìtà. Èwo ni kẹ́ máa sọ fún wa pé tó bá kí ó tán ká máa tó máa ṣe kíkà lọ sí kí lẹ ní kí ni tẹ̀ta. Ẹ wá o, ọba kúnra lé kẹtẹkẹtẹ ká máa fi ọjà yín tú ọjà wa o. Nígbà tó wá tún dáná o, màá ní ká máa kẹ́hìn náà yín o. Nígbà yẹn wà ẹ má lè má láyé láyé má.
Ẹ má dáwọ́ ẹ̀ wò mọ́.
Ọlọ́run yóò dáa fún yín.
Yashu.
Ọlọ́run yóò tóbi.
Àmín.
Ṣé wọ́n ló mú wá fúnra rẹ bẹ́ẹ̀ ló mú wá? Ó mú wá fúnra rẹ ni. Ọlọ́run yóò jù mí lọ.
Àmín. Àmínà.
Àṣà ò ní gbé ọ.
Àmínà.
Àwọn tó bá láyà wá bá wa tí mo ti wà lẹ́gùn báyìí tó wá láyà irú wa ni.
Tó láyà. Ìwọ àwọn wa ni ọmọ tó bá láyà báwọn.
Ẹ má pe àbá tí ó máa bo àwọn àbá yín mọ́lẹ̀ o. Ẹ má pe eré ibú kan wá bí o tó máa sọ̀rọ̀ nákàlí kan tí pé ẹ̀tẹ́ yìí bá sì ṣe é dímọ́. Ó wà lọ tó ó máa lọ tó ṣíà. Kò fẹ́ dáa fún ṣé wù Ṣé wèrè àbí kò fẹ́ dá fún yàrá yàrá rẹ̀ tó máa sọ fún wa pé ẹ̀ka tó máa wá sí ìdímọ̀ kan fóun lẹ́yìn tí yẹn ti pamílẹ̀ kí ó tó ti tó mọ̀ kọ́ mọ̀ tó jókòó lẹ̀ tó gbẹ́ bẹ́ńsù tó gbẹ́ bẹ́ńsù tí kájọ̀ tó ń gbẹ́ wọ́n tún ti ń wí lọ ó tún lọ kíláà kíláà láàrin kíláà láàrin ó tún fẹ́ máa ṣe ìdímọ̀ fún ṣé wò.
Lórí ẹni.
Ẹ gbádùn.
صلوا عليه وسلموا تسليما.
Mo kí bàbá wa àgbà ayédè.
أدام الله حياته.
Makimanu asrar
الله.
wà mọ̀ọ́díwà. Bẹ́ẹ̀ jẹ́ àmọ́ ẹ̀ tí ẹ̀ fẹ́ kí lára yín ni bí wà ní bí kéwú ni bí Yorùbá ni gbogbo ẹ̀ lẹ́ní. Èmi ò lè sọ̀rọ̀ báwọn o, kí n kémi ò jẹ́wọ́ o, mi ò gbọ́ irú àwọn Yorùbá báwọn. Àwọn tí wọ́n gbọ́ Yorùbá ti máa ń sàlùtì fún dáadáa. Àkọ́kọ́ wọn ìmáàmù Ọ̀fà ni. Tọba kóná wùrì kan wá sójú àgbà bí múlíkà kan tọba yẹ ti sọ tó sọ kí mọ́mọ́ tó sọ̀rọ̀ onírọ̀ sọmọ o, yóò bá tiẹ̀ jẹ́ ni o, tètè sọ tó sọ nínú kó ẹgbẹ́ sọ̀rọ̀ sá kó máa yìn báwo lè ló fẹ́ sọ̀rọ̀ nǹkan nínú kó yìn tó sọ̀rọ̀ àti ìmọ̀ Ọ̀fà tó sáájú rẹ sọ̀rọ̀ àwọn èèyàn ní mọ̀rọ̀ lọ́rọ̀ o.
أدام الله حياته.
Mo já ẹ̀tọ́ ìwà fà o, o bá ti pàdé àwọn bàbá mi kan tó ti sọ̀ sáájú rẹ táwọn tún ní kó o ṣe máa gbé kó náà sọ kí nìkan sí yìn ni o.
Yìí wá.
O mọ nǹkan dọ́ operation dọ́jì ẹ̀ nu o.
O mọ pé tó jẹ.
Mọ̀mọ́ fà yóò sọ̀rọ̀ nísìnyí, yóò ọ̀rọ̀ wọn sì di bàálù, yóò gbé ọ wáyé lókè báyìí, tó o bá sọ̀rọ̀ yóò la ọmọ lẹ̀.
أدام الله حياته.
Tó o bá sọ̀rọ̀ àwọn máa là á mọ́lẹ̀.
Irú wọn náà ni bàbá wa lẹ́dẹ̀ẹ́hùn
أدام الله حياته.
Ọlọ́run mọ̀rú ẹ̀. Ẹ dákun àwa mọ̀lẹ́kàsí, ẹ dákun ọ̀rọ̀ tó ń lọ yẹn, ẹ dákun yóò tán torí ọlọ́.
أدام الله حياته.
Ẹ̀yin ò lè má dàá sá jọ̀kan kó má sara ẹ̀ lọ́wọ́. Nǹkan wa ni bàbá torí ọ̀rọ̀ kan kékeré kan tó kàn sọ bàbá fa gbogbo aṣọ rẹ̀ ya níjọba wa tún fẹ́ lò fún nǹkan mi kò ní wúlò mọ́ o. Sòkòlẹ̀ pọ́sibù náà báwo lè yóò ṣe jẹ́ ọmọ kéwọ́ ẹnìkan tí ò ní fẹ́ gbìjà bá àti ẹ̀mí ọ̀rọ̀ bí ó ṣe lọ́nu irú àdánwò bẹ́ẹ̀ tọrọ kọ́lọ̀ kó fi kọ̀wọ́ náà kẹ́yìn tó kọ́ ẹ àtẹni tó kọ́ ẹ tó kọ́ ẹ kọ́fẹ́ ní iṣu bó ló lè ṣe.
Iwájú ò gbọdọ̀ má ṣe lọ, ẹ̀yìn ò sì gbọdọ̀ má ṣe padà sí.
So bó ṣe rí nìyẹn, ìgbà tó sì sọ tán wọ́n sì ní ẹ má bínú àwọn ọba yín wí o. Wàláì bí mo ṣe ní owó kí mo éètì kí ẹ̀gún mojú mọ̀ọ́ká sí mo éètì ẹ̀ gan màá bá tó ń tọ̀ jẹ́ nísinsìnyí. Wàláì mo láìkì mojú mọ̀ọ́ká sí gan tòní yìí ni mo láìkì wọn gan ahọ́n mi ò gbé. Wàláì mo gbé ọba Ọlọ́run bẹ̀rẹ̀ nìkan ọba ẹgbẹ́ kí ló ṣẹlẹ̀ ọba bàbá yìí ni mo gbọ́ kò lẹ́ ká máa jẹ́jú ara wa. Ẹlòmíì bẹ́ẹ̀ hàn náà lòun náà fi dá sọ̀rọ̀ yẹn ó mọ̀ pé opportunity ni ó fẹ́ ká yé lójú níjọ́ tó tẹ̀ bá tán ọ̀rọ̀ rẹ̀ ò ní wúlò mọ́.
Ìjọ tó tẹ̀ bá tán, ọ̀rọ̀ rẹ̀ ò ní wúlò mọ́.
Ẹ fi bàbá Ọlọ́run mẹ́rù ẹ̀ lẹ̀ wọ́n wúlò fún wa. Èèyàn ò lè kúlì jàwádìí kẹ̀kọ́ wá tún àfa tiwọn làwọn náà fẹ́ fọ́lò ni.
الله.
Àwọn àfa tiwọn ni ká bá sọ̀rọ̀ pé kán dákun ká má máa láyà sáwọn àfa wọn mọ́. Ẹ kàn máa bàtà àwọn ọmọ kéwìn jẹ́ pé kí wọ́n fẹ́ gbìjà yín wà sórí ibú fún mọ́ sílẹ̀.
Wọ́n fẹ́.
أكرمكم الله.
Àárín yẹn má dá sí máa jẹ́ kí n sọ̀rọ̀ èmi nìkan nìkan rí. Ẹ̀yin nìkan má láyà sáwọn àfa yín mọ́. Kò sí bó ṣe lè kó ní kọ́lá bàbá yín bá parọ́ mọ́ yín náà ẹ gbà bẹ́ẹ̀. Ẹ wá dúró ẹni tẹ́ ẹ kọ́ àwọn ọmọ kéwù yín náà ó fẹ́ rúdù sí yín tọ́wọ́ ti di pé ẹ̀yin náà gbà kan tẹ̀ mú kankan gba orí kọjá rí. Ẹ kò gbogbo àwọn ọmọ tó fẹ́ náà gbà wọn náà kan náà jẹ ọmọ tí ò ní ti ju o. Ọba tí bẹ́ẹ̀ ṣe wọ́n ti ń rí yín o, wọ́n á jẹ́ ju yín ẹ̀kọ́ lẹ̀. Táwọn lẹ̀ ti ń jẹ́ wọ́n ti ń jẹ́ ju yín tẹ́ fẹ́ máa sọ fún ọ pé ó yà wèrè níbi tó ti kéwòn náà. Ṣé o ní 1923 ẹ̀yin náà báyìí tí mòdìrú mọ̀ọ́ká sí o wọ́n sọ̀rọ̀ kan ẹ̀dá padà fún ọ kọ́dà ìgbìmọ̀ lọ kóòtù.
الله.
Bí mo ṣe láì kíkẹ́ mọ̀ọ́ká sí tó ibi tó kù sí náà nù. Wọ́n máa ń ma kí ó gan, wọ́n máa ń láyà sáwọn afá wọn. Àwọn ọ̀rọ̀ sí wa àwọn síbẹ̀ ó yẹ kẹ́ mọ́ á tẹ̀ lọ́dọ̀ sùn láti kẹ́ tó lọ lókè wí. Káàbà yín parọ́ mọ́ yín gan. Bàbá wọn ní kò jà ní àgbàjì láyé rí. Gbogbo tó bẹ̀rẹ̀ láti ẹ̀dá wo láti 1990 to 91 ó sojú mi sí bàbá mi ní kòtò ní àgbàjì. Àwọn ọjọ́ náà pé tọ́lọ́wọ̀n bá jẹ́ kó rí rí ọmọ kí ó balance tí ó ti Parẹ́ ó wáyé lágbàjì fún ara ní kòtò ní. Ó mọ bí kọ́mọ retí yẹn kó òun ní ń bọ̀, òun ní sọ̀rọ̀ kẹ́lẹ̀ máa yí mẹ́rẹ̀ lọ́dọ̀ àwọn alápàlẹ́ rẹ̀, lọ́dọ̀ àwọn ọmọ kéwù rẹ̀, kọ́mọ yí yẹn bọ́ọ̀lù báyìí nú ẹ̀ rẹ̀. Òun lọ́dọ̀ àwọn ọmọ kéwù wa o, àwọn ọmọ kéwù náà tún fi ń gbá bọ́ọ̀lù kódà wọ́n dùn ẹ lè gbogbo ń tẹ́ ẹ lọ sí lámúnigun lè wáyé bẹ́ẹ̀. Lọ́dún kan ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lágàjì, ọ̀rọ̀ yẹn lágbàá gan. Orin kan wà tó máa ń kọ́ fún bára wíwùn. Orin yẹn àwọn kan wá nínú kọ́mọkọ́mọ rí yẹn mọ́. Àwọn àbá tí wọ́n jẹ́ àwọn àbá wa ní àwọn amúnigun tó jẹ́ àbúrò bára wíwùn, àwọn mìíràn kí àwọn kọ́ wọ́n lè kọ́ orin yẹn. Àwọn tó sì ní kọ́mọkọ́ náà, àwọn náà kọ́ ẹ ẹ mọ̀ ẹ mọ̀ kọ́ ẹ mọ̀ ẹ ẹ ìgbà wọ́n á di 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 mọ̀ kọ́ àwọn jẹ́ náà o. Mo èmi náà ẹgẹ́ tiẹ̀ torí mo yé tì náà ti yí bá mẹ́rẹ̀ mi ò ní gbà ẹgẹ́ tí mo dá wàhálà lẹ̀ gan, wàhálà yẹn pọ̀ gan. Bọ̀ ní ojú àgbo yẹn, á bá múnigun líla ọgbà sáyé nígbà tán kó mẹ́rẹ̀ tán tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ni ó sọ̀rọ̀ òun náà ní àrùn gbogbo ayé náà bá ti gbé fún ẹni tá a gbé fún ò lè rí sọ, ó kàn fẹ́ ó kàn wò ó kọ̀ wájú ni ó lè síwájú àníyàn rẹ̀ ọ̀dà. Àgbà ní ohun tí ẹ̀ ń rí yẹn sọ bẹ́ẹ̀.
Gbogbo ohun tí ẹ ń rí yẹn.
Àjì Kamali sọ bẹ́ẹ̀.
Àjì Kamal.
Àbá Kamali ni màá rọ́ àṣẹ Àbá Kamali yẹn ọ̀fà náà ti wá.
Ọ̀fà náà ti wá.
Àjì Kamali sọ pé gbogbo ohun tí ẹ̀ ń rí yẹn.
Gbogbo ohun tí ẹ ń rí yẹn.
Àwọn afa wa wọ́n ń fọ̀ wá ni.
Àwọn àfa wa ń fọ̀ wá ni.
Wọ́n ní inda ali tàwílì wà inda ali tẹ̀mísírì wà inda ali lè fahami, ọ̀tọ̀ọ̀tọ̀ ní kẹ́lí máa ń tú. Inda ali tàwílì wọ́n ní báyìí ni sórí inda ali tàwílì tó bá fẹ́ gbọ́rọ̀ yìí sínú tàwílù, ọ̀tọ̀ ní nǹkan tí ó máa fún ẹ lésì rẹ̀. Nínú tẹ̀mísírù ọ̀tọ̀ ní tí ó máa fún ẹ lésì rẹ̀. Nínú fáhámù ọ̀tọ̀ ní nǹkan tí ó máa fún ẹ lésì rẹ̀. Wọ́n ní àti gbé wọ́n ní àti gbé sórí obìnrin tó bá lóyún tí oyún ẹ̀ tún tó ti ga tó báyìí, ọkọ rẹ̀ ò ní fílẹ̀ yóò tún máa bá a sùn náà ni. Ẹni tó bá wá rí nígbà tí ń bá a sùn ní àá má pa á, má pa á pẹ̀lú bó ṣe yọ nínú tó yìí, má pa á tó bó ṣe rí ẹ̀ wọ́n ń bá wa sùn.
Wọ́n ń bá wa sùn ni.
Allah. Allah hayatahu.
Ìdí màá ń sọ fún yìí, àbùkù lọ́rọ̀ ń bọ̀ ni o, àbùkù tó le ni o. Àwọn wàá rí bí àbùkù, wọ́n rí bí ìdánwò. Gbogbo ọmọ kéwú tó bá rí tó kọ̀ lára àfa rẹ̀ tí ò rí bí ìdánwò tó bá ti ta létí, ibi tó pọ̀ déhùn náà ló pọ̀ mọ́.
Gbogbo ọmọ kéwú tó bá rí tó kọ̀ lára àfáà rẹ̀ tí ò wá rí bí ìdánwò tó rí taléètì, ibi tó pọ̀ dé náà ló pọ̀ mọ́.
Ẹlòkè lẹ́yìn ẹ̀sáàmù inú kíláàsì láti ṣe tẹ́ o ti pass, o ti gba mutas, o rò pé kò kù mọ́ ni ó kù lẹ́yìn èyí tó fi lẹ́yìn ẹ̀sáàmù rẹ̀ ń bọ̀. Njọ́ tí ẹ̀sáàmù rẹ̀ ó dé o lè mú ìdájọ́ lẹ́yìn yóò kí wọ́n náà ní afuwa akọ̀gbà wọn bí o ní mọ̀ pé ẹ̀sáàmù ti dé, ẹ̀sáàmù sì ló ń ṣe, kì í ṣe kọ́rọ̀ ń ṣẹlẹ̀. Gbogbo ọmọ kéwú tí wọn àtàfà rẹ̀ bá kọjú síra wọn tí wọ́n fi wá kó bọ́ ọmọ kéwú tí ń bẹ láàrin àwọn méjèèjì, àwọn ẹni kan ṣọ́ra torí pé ẹ mọ iye tí ẹ kọ́ tí ò wúlò. Àwọn tẹ́ ẹ kọ́ tán láhán náà fẹ́ jáde òun níṣẹ́ o, wọ́n wà tún wá ta wọn ní ọfà ìpè, wọn wà ní jẹ́lì sánù káàkiri ayé mọ́. Òwe tó wà mọ̀ kóhun lẹ́tọ́ lè gbìjà òun kó mọ́ jà sọ bẹ́ẹ̀.
Gbogbo ẹni tó bá ti mọ̀ wípé òun lẹ́nu tó lè dìjọ òun kó má jà.
Mo ṣe ń ṣe wá sí náà
Akramakumullah.
lórí ọwọ́ bí àwọn èèyàn ti sọ̀rọ̀ tán, àwọn àwa ọ̀kan lọ́mọ yìí wọ́n fẹ́ kí kálukú wá lòrà wọ tiẹ̀ fáwọn ẹni ká sì máa lọlé.
Kálukú máa lọlé.
Nísìnyí àwọn ispa TV nísìnyí wọ́n ti ń rìkọ́ọ̀dù mi báyìí nísìnyí. Kí ni tí mo ní mọ́lẹ̀ kankan ní mọ́tò? No, kíní ispa TV bá ń gbé kíní bá ń gbé báyìí.
Tọ́.
Ẹ rí mo ti ń ṣe ájì àti umra.
Àti ń ṣe náà nù.
Ájì ṣe ọlọ́jà mi yókù sà.
Àmì Ọlọ́run.
Èmi ni mo jẹ́ agbátẹrù gúrúùpù yìí.
Ambassador.
Tó bá fẹ́ lọ sí ájì àti umra.
Tó o bá fẹ́ lọ sí àjà tí múra.
Fatihu Lai Travel Actors.
Fatihu Lai Travels and Tours.
Travel.
Travel and Tours.
Akramakumullah.
A máa gbé ẹ débi tó dáa.
A máa gbé ẹ débi tó dáa.
Wọ́n bá ń ha kiri yẹn fún àwọn èèyàn ní ìjọba. Wọ́n bá ha fún wọn.
Àwa làmbásẹ́dọ̀.
Ẹ máa rí mi ń bẹ̀ o, àjùmọ̀ àwọn bẹ̀ náà ni o.
Àjọ máa wà ń bẹ̀ ni. Inshallah.
Ọ̀rọ̀ fún àwọn àbá ṣéwù, àwọn Alájì ṣéwù, àwọn náà olówó ni wọ́n.
Olówó.
Ọlọ́run ní mú ikú lẹ́gbẹ̀ẹ́ àfa yẹn.
Amina.
Àwọn alábìtá yìí kan yẹn, àfa àtọmọdé òsì ni wọ́n.
Àfa àtọmọ kí wọ́n wá dàbí táyé kẹ́yìn.
Báwọn fún bẹbí ànábì náà.
Kò bá fún wọn.
Bẹbí ànábì ẹ gàgàn.
Amina.
Ẹ má wọrí.
Àmín.
Fatiwulayi Travel and Tours. Ẹni tí wọ́n fẹ́ lọ sí Umra ti December yìí.
Àtàjì. December yìí.
A máa lọ.
A máa lọ.
Hajj.
Hajj.
Owó rẹ̀ ò dẹ̀ wọ́n ní sùúrù wọ́n fún polówó ọjà lọ́wọ́ ni. Bá a lọ fún ọ̀kan lọ́mọ lókè bẹ́ẹ̀ wá tí wọ́n àwọn wọlé rọ́pò àbá yìí o. Àwọn tó ń wọlé irọ́ ní gbogbo ilé irọ́ ayé náà ti wó tán. Burúkú fire. Fatiwulayi and Tours. Tours. Fatiwulayi Travel and Tours. Isba ẹ̀pin jáde bẹ́ẹ̀ ni o. Èmi ní ambassador rẹ o. Ẹ máa rí níbẹ̀ ni o. Táwọn kó yín lọ ìrìn àjò. Kò sí pé wọ́n á gbowó lọ́wọ́ rẹ ọ̀ wá lọ mọ́ rárá. Àwọn ẹja sí ìbáyìí no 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 no. Àwọn amójúmọ́ ẹ̀yìn rẹ̀ ni. Bàbá wa àgbà ní Ayédè.
Bàbá wa àgbà láyé dé.
Lórílà ẹ̀fẹ́ tọ̀ ni. Bàbá bá là nìyẹn. Àfáà ni lọ.
Damallahu hayatahu.
Táàbà rí mọ́kọ́. Àwọn eléyìí wọ́n yanjú ọ̀rọ̀ fún ọ tí gbogbo nǹkan rẹ sì máa lọ déédéé. Wọ́n mọ kéwú, wọ́n mọ solution, wọ́n mọ ọ̀rọ̀ sọ.
Allah.
Gbogbo àwọn ìyàwó ẹlẹ́hàá ni wọ́n o. Njẹ́ òní tí mo rí mo ní ẹlẹ́hàá lè fẹ́ sí wọn. Gbogbo àwọn ìyàwó ẹlẹ́hàá ni wọ́n. Wọ́n tún sẹ̀yìn fọmọ kíkẹ́ láìpẹ́ yìí, wọ́n tún hà. Àtàwọn mùrídìí wọn. Àwọn sẹ́wù gidi ni. Irú àwọn báyìí lè gba wọn máa kéwú láyè kan máa bá ṣe. Wọn ò ní bá àkídà wọn jẹ́. Ìsá àwọn wèrè tó máa polówó mọ́tò. Tó wàá jẹ́ kó máa kí ó máa wó orí òkú káàkiri tó máa mú tán. Tó wàá tún ní sí fóònù rẹ̀. Bóòlù ni àti nípa nọ́mbà fóònù àfáà ní kí lọ́mọ kéwú ní. Orí àkàrà àfáà tó kọ yín nù sọ́dọ̀ rẹ̀.
Síbẹ̀.
Àwọn ọlọ́pàá sì mọ àfáà tó darúgbó. Wọ́n fún àtọmọ kí lọ́kọ̀ kù so. Àwọn ń kọ́ àwọn tí wọ́n bèèrè jọ ni torí pé 250,000 ẹgbẹ̀rún wọ́n lè kó yàn 31 250 31.
Owó dé.
Bàbá wa gbà awolèrọ.
Adamallahu hayatahu.
Ọlọ́jọ́ Kẹ́mi yóò gùn.
Amina.
Bàbá yẹn jókòó ẹ dá púpọ̀. Àtàná lẹ ti dá látàná. Ọlọ́run wa ní kó nínú àtúndà. Ọlọ́run bá kẹ́ àbá wa gba Abdulkareem.
Àmín.
Wọ́n á jẹ́ Kẹ́mi tí inú ogun.
Amina.
Gbogbo àwọn ọmọ Ọlọ́run jẹ́ wọn orí bẹ́ẹ̀ sì fẹ́.
Àmín.
Bàbá wa Síru Àbálámúnigun.
Adamallahu hayatahu.
Ìfarabalẹ̀ pọ̀. Tí n bá rí àwọn Síru, wọ́n máa ń jọ bàbá àlefa wa ní ọ̀sán yìí wà níbi ìṣesí àti ọ̀rọ̀. Wọ́n jọra wọn níbi ìfarabalẹ̀. Ọlọ́run ṣàlékún rẹ̀ yìí.
Àmín.
Gbogbo tọ́lá ń fi ṣe oore tí máa ń dọ́wọ́ yẹn lọ́fi mọ̀ kí àfáàlì yẹn. Ọlọ́run bá ń bọ̀ Síru.
Amina.
Ẹ disappoint Abálámúnigun. Abálámúnigun ayé mọ̀ pé mímọ̀ ni wọ́n kì í ṣe pé ó ní mímọ̀ mímọ̀ gángan. Ẹni tó bá wá fẹ́ claim wọn, wọ́n máa retí wọn lára rẹ̀. Ẹ disappoint Abálámúnigun rí. Àwọn èèyàn kan wà tí máa fídíò wọn mi kí wò máa gbé sókè. Sẹ́lẹ̀ yìí tẹ́jáde ní sèwọ̀n ní wàá tẹ̀. Tó bá ìgbà míì ó lè wá live. Mo fẹ́ sọ nǹkan tí mo sọ yẹn fún mi fídíò. Bóyá ẹ̀ ń ṣe live lọ́wọ́ tó wá gbé ní ẹ̀ lọ. Àkótó olùsọ torí tí mo pé gbogbo àwọn èèyàn ti sọ ṣáájú ẹ̀ báyìí nísìn. Ní màá wù báyìí. Màá wù báyìí. Ẹni mi ló sọ báyìí sọ báyìí. Ó ti ń sìn bí kí ẹ fẹ́ kọ́ yẹn bọ́ọ̀lù gbá. Ọ̀dà Ọlọ́run ló mọ irú àníyàn mi. Gbogbo ẹ̀kọ́ lórí bẹ́ẹ̀ o. Ìmọ̀ ṣe mí lẹ́yìn ni o. Bí ká mọ lọ ní mọ́tò kẹwàá wà ní program kan kó wá gbé láfún wa. Bàbá àti mọ̀ kan lọ kiri gan ẹni tó wá ti ń kọrin lọ tí àbá sì bá lórí stéjì wọn ẹ wọn dàpọ̀ jọ orí sọ̀rọ̀. Torí kámẹ́rà yóò ti lójú àwọn àfáà mi, eléyìí yóò ti sọ̀rọ̀ àbí kókó àfẹ́ sọ̀rọ̀ ní màá wí ẹ ló dàpọ̀ jọ orí sọ̀rọ̀ dàpọ̀ jọ orí sọ̀rọ̀ ní màá sàkó aláì Ọlọ́run yìí Ọlọ́run má jẹ́ tẹ́.
Amina.
Tẹ́ àwọn abẹ́ tẹ́ kó gba máìkì kó bọ̀tà.
Kó wa rí yóò pàdé àwọn wèrè. Àwọn ọmọ tẹ́lẹ̀ tó sùn rà ń wà àwọn tó yà wèrè o. Tó bá rà yẹn kó ní ẹ̀gbọ́n. Tẹ́yọ̀ bá ń balance àti gbẹ̀gbọ̀n yẹn lọ́wọ́ rẹ̀ yóò lè. Àmọ́ ẹ̀ balance walhamdu lillahi.
Lillah.
Tá a bá jókòó kan tá a la sọ̀rọ̀ mọ́ ẹ̀yin tẹ́ jáde ó tó mi. Ọlọ́jọ́ Kẹ́mi yóò gùn.
Àmín.
Mo kí ẹlẹ́kẹ̀ẹ́jókòó, mo kí fọ́nrìn owó fọ́nrìn táwọn yẹn ń nánu.
Fọ́nà àlẹ́.
Tẹ́ ọba tó bá lóò fẹ́ fọ́nrìn ó foríire.
Òhó yẹnu.
Ọmọ bàbá wa ní wò ni àfọ ẹ bàbá olùkọ́ àgbà ọmọ wọn nù. Níjọ́ tí mo mọ̀ mọ́ ní abájọ yóò rí báyìí fún fọ́nrìn lóòótọ́. Àbá wa fọ́nrìn Ọlọ́run níjó ṣubú.
Amina.
Ọlọ́run níjó gbogbo yín Ọlọ́run jẹ́ kẹ́ ẹ̀ jù wá lọ yẹ́nyẹ́.
Àmín.
Rísí kan wà ilé máa ń wà sí táwọn kàràmọ́tà.
Àmín.
Yóò dẹ̀ máa pẹ́ fún yín lọ ni o pẹ̀lú òkú Ọlọ́run.
Àmín.
Nǹkan ẹni tí ó jáde jáde wọlé Ọlọ́run níjó jáde.
Amina.
Wala hawla wala quwwata illa billah.
Illa billah.
Ọmọ mi àbáwa olóko ànábì barakallahu fika.
Allah hayatahu. Àmín.
Òun ní sọ̀rọ̀ lọ́sùn fún ojú àgọ́ ó dùn mí ń kọ́ lọ́wọ́ ni mo dé. Mo fẹ́ yìí kó wá sọ̀rọ̀ rẹ̀ sọ. Ṣùgbọ́n gbogbo yín pàpàtà insha Allah bi qudratillahi ta'ala Ọlọ́run ò ní gba ahọ́n lọ́wọ́ yín.
Amina.
Má jà ní àkójọ nìkan nínú ayé o. Wàá lọ sùn ọ ni. Wàláì wàá lọ sùn ọ ni. Ìgbà tí àbáwa Síru sọ̀rọ̀ pa ọ̀rọ̀ láàní tí wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn. Mo rí bí a Síru pẹ̀pẹ̀ yẹn. Gentility ni àbá yìí ń sọ̀rọ̀ yìí. Mo kàn jáde ni. Ká ní pé wá ti tó mi ní ìní jáde mọ́. Àmọ́ ṣe láwọn ọmọge amúnigun, àwọn ọmọge amúnigun yìí, wọ́n bẹ̀rù amúnigun gan. Bẹ́ẹ̀ ṣe ní wọ̀nyí. Wọn ò free o. Àwọn àgbẹ̀ ní ẹ lọ pé yìí tí ó ń jẹ́ kí nìyẹn wá kí ló wá lórí Facebook. Bàbá ò rí wọn o, gbogbo tẹ̀sán wọn ò rí wọn o. Tó lọ́wọ́ ń pè wo fóònù lẹ́yìn fóònù oní kí ni máa ń rí. Àwọn ìwà fẹ́ ta sí ẹnì kankan, wọ́n máa ń bá Baranugun máa ń bá wọn wí. Baranugun ò kọ́ yẹn ní asarí, wọn ò kọ́ yẹn ní àbòtú kankan rí. Baranugun ò ní kéèyàn bú yẹn láyé rí. Torí ẹ gbogbo àwọn afá amúnigun yìí wọ́n máa ń ṣọ́ra fún àbá àwọn pé ẹ àwọn afá àwọn afá lágbára wọn lè àwọn òkè àwọn afá yìí wọ́n bẹ̀rẹ̀ amúnigun ni. Give me the mic.
Wọ́n jáde tán.
Ẹ jáde tán, mo kàn ra yọ bí ìgbà tí ìgbín yọrí díẹ̀ mo yẹ báyìí mo á jáde padà, mo á wọlé padà pé mo ń wá àwọn tí ó tó crayfish ẹ kó sọ́wọ́ yẹn jáde màá ma dábọ̀ ẹlòmíì ìpàkọ́lì fún ẹlòmíì.
Bàbá ẹ̀.
Àbá wa olóko ànábì ìràwọ̀ rẹ ò ní wọ̀,
Allah hayatahu. Amina.
ìràwọ̀ rẹ ò ní wọ̀ pẹ̀lú ògo Ọlọ́run kò ní wọ̀.
Àmín. Amina.
Ní ìfẹ́ sọ̀rọ̀ kan mọ́ ìwọ nu Ọlọ́run.
Àmín.
Wọ́n yà fáwọn ni mo kí ẹ ṣe wọ́n dàgbé ẹ̀ tí sí program àdàrọ̀ àbí ìbẹ́ yìí ìlú náà àbí ẹ ṣe tì í náà báyìí ti ṣe tiẹ̀ ó ti bá tiẹ̀ lọ́nu.
Inshallah. Ìyá.
Àwọn eléyìí ẹ ẹ ń sọ fún mi pé òun ò lábàrá lọ fún eléyìí o bẹ́ẹ̀ sì ní lóòótọ́ champion ni ó kàn tó kọ̀ọ̀kan rẹ̀ bíi kí náà bẹ́ẹ̀ o àgbàkànlẹ̀ rí hùn hot cake ni àwa ẹ̀hàn kẹ́kọ̀ọ́ ti bí àwa ni wàhálà aago 7 alẹ́ mu wà ń bì tí wàá ní mọ́ lọ inú wọn sì máa dùn sí tẹ̀sí náà ni but àwọn ò ní àfaradà rú nǹkan báwọn pé champion ni mo yẹ ṣe nǹkan báwọn àwọn kẹ́ o butter body lóní bb butter body mo yẹ sẹ́ni tí máa ń ṣe gígígí bí táwa yíyà baris olówó ni kì í ṣe kékeré èmi náà bá ti baris ẹni yẹn jámọ̀ kankan ni kékeré ló dé rẹ dandan kan àfáà ni tó pé tẹ́gbẹ́ tó wá kọ́ òun náà lọ pé àlífà ó tó ó tún wá ní àlífà tó jà àlífà lọ ní baris so tó bá rí bẹ́ẹ̀ so alhamdulilayi ọpẹ́ ni fún Ọlọ́run pé Ọlọ́run kó ogun àjọ síwájú ilé yín àbáwá ọ̀kan lọ́mọ àbáwá Sírù Lagos nígbà tí mo dìde lẹ́ẹ̀kan ó dìde mo ní lọ jókòó wọ́n náà ó wá ṣe champion tiẹ̀ náà ni ẹni tí ń bá ń ṣe yín dímọ̀ yín tí bá ń pọ́n yín lé ẹ mọ́ yẹ̀yẹ́ rẹ̀
Allah hayatahu.
Ẹni tí bá ń ṣe yín tí máa yín ti ń pa yín ní ẹ má yẹ̀yẹ́ ẹ̀.
kò dáa ìràwọ̀ ìgbéràwọ̀ mi
Kò dáa. Ìràwọ̀ kèké gbé ọ̀rọ̀ mi.
ó gbé tiẹ̀ wá ni bí ó ṣe bí mi bó fẹ́ ṣe bí ara rẹ̀ bí ó ṣe hàn náà nu ẹ bọ́ sẹ́yìn mi bọ́ sẹ́yìn ta ni èmi ò fẹ́ káyọ̀ ló sẹ́yìn mi o dó tiẹ̀ jájọ tó tó wà ní ìmọ̀ báyé rẹ jẹ́ mọ̀ kádàrá rẹ ẹja jọ máa lọ àwọn afáàná báyé mi jẹ́ èmi kò báyé rẹ jẹ́ bó ṣe já mọ́ ni Mọ́ fi sọ mí ní
Ó gbé tiẹ̀ wá ni. Bí ó ṣe hàn nìyẹn.
Ẹnu.
lẹ́nu. Nígbà tí ẹ̀yìn níràwọ̀ tiẹ̀ tó wá tó sẹ́yìn ni pé àwọn tá a jọ wá láti lé nì.
Wọ́n rí.
Ẹ̀hẹ́, èmi mo ní sírù pàdé mi ní Ìjẹ̀bú, wọn náà lọ gba máìkì.
Allah.
Wàláhì ìmọ̀ pé àbá àdúmọ̀ ń bọ̀. Mi mọ̀ pé ń bọ̀. Mi mọ̀ pé àbá yìí náà ń bọ̀. Mi mọ̀ because ara mi nìkan ni mo rí nínú kínní àti bàbá wa ní ayé dé.
Dé.
Mi mọ̀ pé ń bọ̀. Mo kàn ó gá sírù níbo ló wà tó wà lẹ́kọ̀ọ́ bá mi ní Ìjẹ̀bú.
Ìjẹ̀bú.
Gbogbo ẹni tó bá hàn tí ó fi hàn níjọ́ tó bá kú ọ̀pàrẹ̀ ni.
Gbogbo ẹni tó bá hàn tí ó fi hàn nítorí tó bá kú ó parẹ́ ni.
Ọlọ́run má fẹ́ mi ní ìràwọ̀ olórí ibú o, ìràwọ̀ tẹ́nì kankan ò ní sórí ní ara rẹ̀.
Ara ẹ̀.
Kó o ti kú jọ súná, ó dáa ju kó wà láyé lọ pé o wá sórí rẹ̀, ẹlòmíì ò tara rẹ̀ sórí rẹ̀, olórí ibú ni ọ́.
Eléyìí ibú ni ẹ́.
Bàbá wa sí Ọlọ́run járe pẹ́.
Àmín.
Bàbá wa Sambo, Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Sambo. Àmín.
Ọlọ́run járe pẹ́. Wọn ò ní àṣẹ báyà sí àmọ́ kíra náà ni.
Amina.
Mo tún yìí ń bọ̀ sáré bíi náà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹni máa rí títí náà. Bàbá wa Sambo, Ọlọ́run járe pẹ́.
Àmín.
Wàsíìrì ọ̀kẹ́lọ́mọ àwọn dà wọ́n ti kó bẹ́ẹ̀. Ọlọ́run járe wọn pẹ́.
Àmín.
Ẹ̀hẹ́ tọ̀ dọ́gbọ́n ṣé àbá ọ̀kẹ́lọ́mọ yìí gángan ṣé àlífà làwọn náà ni gángan, bàbá wọn ti kú, bàbá wọn ti wá kú. Allahu Akbar. Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Amina.
Ẹ wá fáìn púpọ̀, ẹ fáìn púpọ̀. Àwọn ọmọ kan, ọmọ kan, ọmọ yẹn sọmọ yẹn lọmọ yẹn, ọmọ tó wọ green yẹn, àbúrò yìí ẹ ó fáìn, òun náà fáìn. Ọmọ kan náà ń bẹ tó mo rí lẹ́ẹ̀kan òun tí wọ́n àwọn jẹ káàkiri báyìí,
Ó
sọmọ yẹn àbúrò yìí, òun náà fáìn.
àbúrò lè ọjọ́ fáì.
Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ níyẹn wọ́n máa fi ń ṣòfò ní téèyàn tọ́lọ̀ bá fẹ́ kẹ́yìn. Wàláì wọ́n máa ń fi nǹkan yẹn ṣòfò ní torí ẹ tó wá ti fáìn yóò fẹ́ máa lo fáìn yẹn, kò wá ní bá tiwa mu mọ́. Kí lẹ́gàá mi kàlẹ́ kí n fáìn yóò mo ti wẹ̀ kẹ́ bí a bí jẹ bàbá yẹn mo tẹ̀ kẹ́yìn.
Akramakumullah.
Lẹ́gàá mi kàlẹ́ kí n fáìn, kí n fẹ́ fi fáìn sí. Ní tí mo lè ṣe náà nítorí mo mọ̀ pé mo wà ókè kán lómi fún nǹkan táwọn afáàgbé kalẹ̀ kán má ba sí àwọn afáàjẹ bọ̀dọ̀ abẹ́ bá ní ìlà gbogbo lórí ni. Kí n fáìn kódà mo ti lo kírímù nísìnyí, ó ti tó bí a bí 13 years. Kékeré yẹn para mo fi àlùfáà nìbúra ọyẹ kan mú lọ́dún yẹn ni. Ìgbà náà àti kò agbájọ àfi agbájọ làwà. Obìnrin kan bá ra kírímù yẹn wá láti ìta àjíà, ó tún wá tún kàn sí bí òróró báyìí. Ó ní pé ọyẹ́ òní máa mú mi. Mi lójú bí ẹ̀mẹ́ta lọ tíbi ló mọ́. Nígbà tí ara mi wá ń gún yẹn, mo ní à kí eléyìí ní sèyí ẹ̀ mo kàn fílẹ̀ ni. Ọyẹ́ márùn bá ọyẹ́ márùn ó wá ti gan. Ìmọ̀ kékeré kírímù máa ń gan, ó wá ti gan bí ògì. Ó he wú ọtí lóye parakẹ̀ kí ni ìfara ṣe, kí ni ìfara ṣe táwọn fẹ́ fáyìn fún èmi gan kí ló kàn ń pẹ̀lú kí n fáyìn, kí n fẹ́ fi fáyìn sí. Àní kí n ti sóríire kí n kán sì bèrè sẹ́ táwọn afá.